Bá a bá pe kọ̀ǹpútà ní ayárabíàṣá, ó yí tipẹ́ díẹ̀ láti lo ayárabíàṣá nínú àwọn ọ̀rọ̀ bíi compute, precompute, computational, computability àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí gan-an nìyẹn tí mo fi fẹ́ kẹ́ ẹ bá mi gbé àwọn àbá wọ̀nyí yẹ̀ wò. Kọ̀ǹpútà á jẹ́ aṣíròdára. Ìtumọ̀ èyí ni pé oríṣiríṣi àti ọ̀pọ̀lọpọ̀ ìṣirò ni kọ̀ǹpútà ń ṣe láti dá oríṣiríṣi àrà. Àwọn àrà wo ló wá ń dá? Àwọn àrà tó ń dá náà ni àwọn àwòrán tó fi ń hàn yín, àwọn ohùn tẹ́ ń gbọ́ lórí ẹ̀, àtàwọn ohun tá à ń kọ sílẹ̀ tẹ́ ń wò lórí rẹ̀. Compute á jẹ́ fẹ̀rọ̀ṣírò, computation ìfẹ̀rọ̀ṣírò, computational afẹ̀rọ̀ṣírò. Bí àpẹẹrẹ, computational linguistics á jẹ́ ìmọ̀ ẹ̀dá èdè afẹ̀rọ̀ṣírò. Computable aṣeéfẹ̀rọ̀ṣírò, computability ìṣeéfẹ̀rọ̀ṣírò, computationally lọ́nà ìfẹ̀rọ̀ṣírò, recompute túnfẹ̀rọ̀ṣírò, recomputation ìtúnfẹ̀rọ̀ṣírò, precompute kọ́fẹ̀rọ̀ṣírò, precomputation ìkọ́fẹ̀rọ̀ṣírò. Calculator á wá jẹ́ aṣírò. Ẹ jẹ́ kí n mọ ohun tẹ́ ẹ rò lórí gbogbo àwọn àbá wọ̀nyí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.